Wá fìyà jẹ wọ́n. Olúwa ò ní fìyà jẹ yín. Bàbá ẹ ṣàmì. Ṣẹ́rí lèkèdè ń wú yẹn ṣì máa wọ pẹ́ títí títí tí. Èṣù òdẹ ní bọ́ lọ́rùn yín. Kò sófin tá a lè kà fún yín bí tó lè wà effective. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́, ṣùgbọ́n ẹ dìjọ mú o, ẹ dìjọ mú. Mósè gòkè lọ kó tó padà. Árónì ti lọ mọ màálù pẹ̀lú gold. Tí yín ò ní rí bẹ́ẹ̀ o. Ojú ò ní kán yín kọjá Jésù. Ìfẹ́ Ọlọ́run lẹ ó ṣe o. Láṣẹ Jésù Olúwa wa. Bàbá, ẹ jẹ́ ká wólẹ̀.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí ó tẹ̀lé leader wa, ìyàwó wọn, ọmọ wọn, family wọn, àwọn ọmọ ìjọ C&S Ọlọ́run dùn sí. Tí ẹ bá dá mọ̀ pé ẹ fẹ́ bàbá yìí níbi tí a ti mọ̀ náà ní, ṣùgbọ́n dáa kẹ́ ẹ fẹ́ wọn. Amen. Gbogbo orú àwọn oyè tẹ́ ń jẹ ní èsọ̀fẹ́ lọ́bàdé wọ̀n wọ̀nyí. Àwa roko fáwọn alàgbà wa tá a dáko àgbàdo fún wọn, dáko oṣù fún wọn ni. Àhà, kò sóko tá a fẹ́ dá mi, ṣùgbọ́n a lè gbà lólówó dé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ ìjọ ìdá wọlé tó ní ẹjọ́, ẹ pè wọ́n jáde torí Ọlọ́run. Àwọn àlejò yín tó tẹ̀lé yín fúnra yín gan wa gangan wá dà. Mi ò ní tẹ́ ẹ pè wọ́n jáde, àbí ṣé wọ́n ti deny yín báyìí? We are taking no less than £500 from you. I'm telling you, that's it. £500. Yes. Tato, yes. But God bless you, sir. Yes, Apostle, God bless you, mommy, as you are coming. Yes. Àwọn ọmọ àjọ sí àná, God bless you, ma. Yes. Leader C&S Church, Ọlọ́run dùn ún sìn. Àwọn ọmọ àjọ C&S Ọlọ́run dùn sí dà. Ẹ̀yin tẹ́ ẹ wà nídìí nǹkan fífi máyà rẹ bọ́ síbí torí Ọlọ́run. Leader yín rè o, oní ọmọ àṣàdúrà fún yín láti pẹpẹ ẹ̀ ní gbèpè o. Ọyẹ bọ́ síbí o. Tọ́ bá ṣépè tá ló ń sọ́rí o ṣe mistake, o ò ní ṣe mistake tiẹ̀ o. Kò ní mọ̀ pé ó ń kàdọ̀gbọ́n ọdọ́gbọ́n gbọ́ sí ẹyin wò ni.
Ògo ni f'Olúwa lókè ọ̀run. Olúwa ṣeun. Bàbá, ẹ wólẹ̀ sà. Alàgbà Túndé, ẹ̀yin lẹ mú wọn wá pé wọ́n gbọ́dọ̀ lọ sípò most senior apostle. Ipò yìí èmi fi rẹ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ for 18 years. I was most senior apostle for 18 years. Nígbà tá a dé kò ní gbọ̀ngàn ńlá, àwọn special apostle sùn lọ. Ọlọ́run wá mú wọn MC ìtaná pè. Nígbà tó gbọ́ most senior apostle Ṣẹ́gun George, ó lé mi ni wọn ká gbogbo àdúrà yìí torí èmi ni mo senior gbogbo special. Ó wà lọ́fíìsì. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Ẹ ti wádìí wọn. Ẹ rí pé wọn ò ní dágbére méjì kan sá padà. Ẹ rí pé wọn ò ní dójú ti iṣẹ́ ìránṣẹ́. Ẹ rí pé wọn ó ṣe tọkàntọkàn. Lọ́jọ́ mórí jẹ́ Olúwa. Ah, leader in charge. Lọ́jọ́ mórí jẹ́ Olúwa. Látọ̀dọ̀ rẹ̀ bọ̀. Ọlọ́run mi.
Ìwọ ni màá sìn títí ayé o. Àmín o.
Lẹ́ẹ̀kan sí, bàbá mi.
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o. Àmín o. Ọpẹ́ o, ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ, Jésù. Ọpẹ́ o bàbá, ọpẹ́ ló yẹ fún ọ. Ọpẹ́ ló yẹ fún ẹ, ọpẹ́ ló mà yẹ fún ọ, Jésù. Ọpẹ́ o bàbá.
Tí ìwé Ezekiel sọ, ó nígbà tí ẹ̀yin kọjú sí pẹpẹ, ó láwọn ọmọ ìjọ kẹ̀yìn sí pẹpẹ. Abẹ́tìká Ezekiel chapter 8, ó nígbà tí ẹ̀yin kọjú sí pẹpẹ, Ọlọ́run ló pè Ezekiel, ó ní wò ó, wo ti ilé Israẹli ṣe, àwọn àgbà ilé Israẹli, ìwọ leader in charge kọjú sí pẹpẹ, àwọn ọmọ ìjọ kẹ̀yìn sí pẹpẹ. Ó ní wọ́n ti dá ara ògiri ìjọ lu, wọ́n sì ti kó òrìṣà síbẹ̀. They began to do abominable things. Wọ́n fún Ọlọ́run ní èèwọ̀ jẹ. Bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣépè. Ẹ ṣe hallelujah. Bàbá, ẹ sọ̀rọ̀.
Mo ti wádìí wọn, mo sì rí i pé wọ́n yẹ orí gbogbo wa la mọ̀ mí, mi ò kàn bẹ́ orí àwọn incident kan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé pẹ̀lú ọjọ́ orí wọn, wọn ò pa wọn jù mí lọ, wọ́n á pè mí, "Bàbá, ẹ̀ṣẹ̀ mi àmúgbọ́n nǹkan báyìí." Situation kan wà tó bí wọn nínú, wọn ti torí ẹ̀ máa lọ, wọ́n dákẹ́ títí tí ìjì yẹn fi tọ́. Wọ́n tún control church lọ. Mo ti travel, wọ́n tún control church lọ. Mo wá wò wípé ẹ wo pé ọmọdé ni mí, ẹ ń ṣiṣẹ́ náà lọ. Nígbà tó yẹ kó wò pé kó máa ṣiṣẹ́ ẹ lọ, tí mo take decision my own, mo dìídì pé wọ́n sílé, mo ní àṣẹ meeting yẹn mọ́, I'm taking my decision. Wọ́n ní tí n bá ti ṣe náà ni àwọn máa follow. Mo rí pé ó dùn wọ́n lójú wọn, ṣùgbọ́n mo rí pé wọ́n tọ́, wọ́n yẹ láti lọ sí ipò náà, most senior apostle àti leader in charge.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi. Kò yẹ kí ọkàn mi máa yọ̀. Ó sì ròyìn ìyọ̀kalẹ̀ ọjọ́ ńlá, ọjọ́ ńlá lọ́jọ́ tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi.
Ó bá mi kí,
Ẹ jẹ́ ká dìde lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹgbẹ́ akọrin, ó fún mi lédìdí gbèsè ńlá tí mo jẹ. Kì í tún ṣe dìdì mọ́.
Ṣùgbọ́n ìrántí ni, ṣùgbọ́n ìrántí ni. Pé gbogbo ìgbésẹ̀ mi ní, gbogbo ìgbésẹ̀ mi ní Emmanuel
Filẹ̀lẹ̀ lẹ́yìn.
Tí bàbá ládùúrà tán, ẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ o. Ó dúró lé Kristi àpáta. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Láṣẹ ti Ọlọ́run Bàbá, láṣẹ ti Ọlọ́run Ọmọ, láṣẹ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a yàn ọ́ lónìí gẹ́gẹ́ bí most senior apostle nínú ìjọ yìí. Ogun ọ̀run kò yàn ọ́, òróró náà ò ní gbẹ, èṣù ò ní lágbára lórí òróró náà. Wàá ṣe àṣeyè, wàá ṣe àṣeyege. Níbi tí Áárónì ti ṣubú, ò ní ṣubú níbẹ̀. Níbi tí Míríámù ti kọsẹ̀, ò ní kọsẹ̀ níbẹ̀. Ìbínú jẹ́ kí Mósè la wàhálà náà mọ́lẹ̀. Ìbínú ò ní jẹ́ kó fìjọ Ọlọ́run sílẹ̀. A yàn ọ́ lónìí pàápàá gẹ́gẹ́ bí olùdarí ìjọ, leader in charge, leader in charge, leader in charge. Ẹ̀mí tá a fi ń kó ìjọ jọ kó balẹ̀ ọ lónìí. Ẹ̀mí rẹ̀ ò ní tújọ ká. Àṣẹ ọ̀run kó balẹ̀, kó ju aṣẹ́gun lọ láé àti láéláé.
It's hard o. This side.
Father, in the name of Jesus, in the mighty name of Jesus, this is the book of life that's been handed over unto you. The word of the Lamb will be a light unto your path. Amen. It shall be a light unto your feet. Amen. By these thou shalt meditate morning, day, and night. When you need God with this word, He will show you the path. When you are at the crossroad, He will make a way for you. In the wilderness, He will give you a wet land. In the mighty name of Jesus, I pray. Amen and amen. In Jesus' name.
Bàbá yìí máa súre fún yín torí lábẹ́ rẹ̀ ti máa ṣiṣẹ́. You work hand in hand. Tó bá ka Bíbélì, á ní Olúwa sì sọ fún Mósè pé lọ sọ fún Árónì pé báyìí ni kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Hallelujah. Bàbá ẹ̀ ṣàlélúyà dáadáa. Ṣẹlẹ̀ àwọn daddy tán tó mi tẹ́ ẹ̀ bá ṣàlélúyà dáadáa, wọ́n á gbowó lọ́wọ́ yín o. Abẹ́fẹ́ kan gbà á ẹ̀fẹ́ so ẹ ṣàlélúyà dáadáa. So alàgbà yìí máa súre fún yín, ẹ jọ ṣiṣẹ́ pọ̀. Ìwé àwọn ọba sọ fún wa nígbà tí wọ́n wá wòlíì kan, ẹnìkan wá júwe Elisha. Ó lóun mọ Elisha, ó ní ó máa ń bomi sí Elijah lọ́wọ́. Hallelujah. That is, Elisha actually served Elijah. Serving. Wọ́n ti sọ̀rọ̀ yín ní rere, wọ́n lè wo tọjọ́ orí. Hallelujah. Wọ́n ní ẹ̀ ń tọ́ àwọn sọ́nà. Ẹ̀mí ìtọ́sọ́nà yóò ní dágbére fún yín. Èdè àìyedè ò ní sí láàrin yín. Ó yá bàbá, ẹ súre fún
Ó ní àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ bàbá, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ bá arúgbó ọjọ́. Mo ní àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Ẹni fèrú sí Jésù á jìyà o. Àṣẹ ń bẹ lọ́dọ̀. Mo ní ẹni fèrú sí Jésù á tẹ́. Àṣẹ ń bẹ. Ọlọ́run tó gbébi gíga lórí àwọn bàbá wa yìí, mo ṣe ọlọ́ba. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ ju pé máa bá wọn lọ. Olúwa máa bá wọn lọ nínú ìrìn àjò ẹ̀mí yìí. Olúwa máa bá wọn lọ nígbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀.
Olúwa máa bá wọn lọ. Yìnra rẹ lógo, má jẹ́ ó jẹ̀bi, má jẹ́ ó jẹ̀bi. Lórúkọ Jésù, ẹ ò ní jẹ̀bi. Lásìkò yìí, ẹ ó mọ̀ sí rere o. Lórí ilé yín, lórí iṣẹ́ yín, lórí ìdáwọ́lé yín, ẹ ó mọ̀ sí rere. Ìpè náà kò ní rí ìdìbàjẹ́ o. Ìjọ Ọlọ́run náà yóò máa lọ láti padà bá. Lórúkọ Jésù, ẹ ó lẹ́nu ọpẹ́. Ẹ̀yin ni ẹ̀rí kan o. Bẹ́ẹ̀ ni yóò rí ní àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́, láṣẹ Jésù Kristi Olúwa wa.
Gẹ́gẹ́ bí most senior apostle nínú ìjọ, ìwé ẹ̀yẹ rèé gẹ́gẹ́ bí leader in charge of this church. Ìjọ náà ò ní fọ́ o. Ẹ jẹ́ ká mú. Leader in charge.
Ìwọ Túndé Ṣókọ̀yà, ní ọjọ́ òní, a fi ẹ́ sípò olórí ìjọ. Ọkọ̀ọ̀kan dì í mú, gbàdọ̀rọ̀kan dì í mú. Ẹ ò ní ṣìṣe, ẹ ní sọ̀rọ̀ sọ, ẹ ní ṣìwàhù, ọkàn yóò balẹ̀, ìjọ ló máa tẹ̀síwájú lábẹ́ yín. Orúkọ Jésù Kristu Olúwa wa.
Ẹ jọ, gbogbo àwa tó kù tá a joyè, ẹ jẹ́ ká máa bọ̀, ẹ jẹ́ ká máa bọ̀, ẹ jẹ́ ká máa bọ̀. Àwa tá a joyè, bàbá ìjọ ìyá ní Ísírẹ́lì. Bàbá ìjọ ìyá ní Ísírẹ́lì. Ha, wọ́n ní bàbá ìjọ ń jẹ rice lọ́wọ́. Kí náà ń ṣe? Wọ́n lọ mú nǹkan. Owó ọmọ náà.
Ókè, wọ́n ti ń bọ̀. Ọlọ́mọ lè jò wá ní. Ṣé lọ́jà kọ́ ni?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Paul Apostle sọ fún Timothy, ó ní mọ ibi tí ìwọ ti gbà á, ọwọ́ Ọlọ́run lẹ ti gbà á lónìí. Mo dúró níwájú ìjọ ènìyàn, mo sọ pé ègbé ní fún mi tí n bá bá ayé jẹ àbí tí n bá bá ayé mu. Kílẹ̀ tó mọ́, kí idà Ọlọ́run kó bà mí. Ẹ ṣàmì. Kì í ṣe nípa ìsìn ahọ́n àbí nípa ìtọ́ nǹkan lá, ṣùgbọ́n lórí àpáta Kristi nìkan ni. Èmi náà lọ́wọ́ tó tà mí róré mi lórí láti 1995, ọwọ́ kan ló ń tà mí, ọwọ́ kan ṣoṣo, ó dẹ̀ sì wà láyé. Nígbà tí wàhálà dé bá David, tẹ́ bá ka Bíbélì, Samuel, ó sáré lọ bá Samuel. Nígbà tí Sọ́ọ̀lù lé, kí Sọ́ọ̀lù tó dé ibi tí Samuel wà, the Holy Spirit arrested him. Ẹ̀mí bẹ̀rẹ̀ sí nílò, ó faṣọ mọ́ra ẹ̀ lára, kò mọ tó dé bá òun, ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ò lè dé bá, ọwọ́ ẹ̀ ò lè bá Dáfídì. Ẹ mọ bẹ́ẹ̀ ti gbà lónìí o, ẹ mọ bẹ́ẹ̀ ti gbà lónìí. Tí wàhálà bá dé, tẹ́ bá wọnú ìjọ yìí, tẹ́ bẹ̀bẹ̀, Ọlọ́run yóò gbà yín o. Láṣẹ Jésù Olúwa wa. Congratulations, sir. Congratulations. Congratulations, sir. Congratulations, sir. God bless you. Orin tó ṣáájú ọ̀rọ̀ Ọlọ́run. Orin tó ṣáájú ọ̀rọ̀ Ọlọ́run. Orin tó ṣáájú ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn yẹn, káwọn olóyè wa ṣọpẹ́. Hymn before the sermon.
Hymn before sermon. Bàbá ọ̀run wá gbọpẹ́ wa.
Bàbá ọ̀run wá gbọ́pẹ́ wa, fún àjọ̀dún wa òní, fún ìdásí àtàbò rẹ̀ tó fún wa lójoojúmọ́. Jehovah Jireh, rán ìbùkún rẹ̀ sí wa. Ká wá lè ṣe fẹ́rẹ̀ dópin, kó wá dé paradíṣe.
Olùgbàlà wá gbọpẹ́ wa.
Olùgbàlà wá gbọpẹ́ wa.
Ìṣẹ́gun tó ṣe fún wa.
Ìṣẹ́gun tó ṣe fún wa.
Àti èṣù fẹ́ bì wá ṣubú.
Bàtí èṣù fẹ́ bì wá ṣubú.
Tí a sì rí ìrànwọ́ rẹ̀.
Tí a sì rí ìrànwọ́ rẹ̀.
Jehovah Jireh.
Jehovah Jireh.
Rán ìbùkún rẹ̀ sí wa.
Rán ìbùkún rẹ̀ sí wa.
Èṣù fẹ́ bì wá
Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin, kó wá dé paradíṣe.
Kérúbù àti Séráfù.
Kérúbù àti Séráfù.
Ẹ jẹ́ ká yìn bàbá wa.
Ẹ jẹ́ ká yìn bàbá wa.
Tí kò fẹ̀mí àdàbà rẹ̀.
Tí kò fẹ̀mí àdàbà rẹ̀ fún ẹranko ìgbẹ́ jẹ. Jehovah Jireh, rán ìbùkún rẹ̀ sí wa.
Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin.
Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin, kó wá dé paradíṣe.
Kó wá dé paradíṣe.
Jehovah ṣá máa ń bẹ fún wa, tó rán Máíkẹ́lì sí wa.
Ṣẹ́gun wa lọ́nà gbogbo.
Fún ṣẹ́gun wa lọ́nà gbogbo.
Ìyìn fún mẹ́ta lọ́kan.
Ìyìn fún mẹ́ta lọ́kan.
Jehovah Jireh.
Jehovah Jireh, rán ìbùkún rẹ̀ sí wa.
Rán ìbùkún rẹ̀ sí wa. Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin.
Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin, kó wá dé paradíṣe.
Gbọpẹ́ wa.
Ìṣẹ́gun tó ṣe fún wa.
Ìṣẹ́gun tó ṣe fún wa.
Tí èṣù fẹ́ dì wá ṣubú.
Bá ti ṣe fẹ́ bí wa ṣe.
Tí a sì ń rí ìrànwọ́ rẹ.
Tí a sì ríran wa rẹ̀.
Jèhófà Jírè.
Jehovah Jireh.
Rán ìbùkún rẹ sí wa.
Rán ìbùkún rẹ̀ sí wa.
Káwa lè ṣèfẹ́ rẹ dópin.
Káwa lè ṣe fẹ́rẹ̀ dópin.
Ó wọlé Paradíṣe.
Kó wọlé Paradíṣe. Jésù ọ̀rọ̀ ráyè títí ayé. Ọ̀rọ̀ rẹ̀ lèmi yóò tẹ̀lé o bàbá bàbá. Jésù ọ̀rọ̀ ráyè títí ayé. Ọ̀rọ̀ rẹ̀ lèmi yóò tẹ̀lé o bàbá. Jésù ọ̀rọ̀ rẹ̀ yè títí ayé. Ọ̀rọ̀ rẹ̀ lèmi yóò tẹ̀lé o bàbá bàbá mi. Jésù